ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. لله الحمد الذي بنعمته تتم الصالحات. Adúwọ̀pẹ́ fún Ọlọ́run Bàbá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run tí ó yọ̀ǹda ọjọ́ òní fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run lórí ẹnì kọ̀ọ̀kan wa ohun tó pọ̀ ni. Ààbò rẹ̀ lórí wa lọ́lọ́kan ọ̀jọ̀kan ní gbogbo ìgbà, àbí ká mọ̀ bí Ọlọ́run ọba yìí. Ọlọ́run ló ní ìkẹ́ lọ́dọ̀, òun náà ló ní àánú lọ́dọ̀, òun náà ló ní gbogbo ohun tí ń yẹ àforíjì lọ́dọ̀ pátá. Abẹ́ Ọlọ́run, ìkẹ́ rẹ̀ lórí wa ó pọ̀ tìyàntìyàn. Abáníyàmọ̀ ká lẹ́yọlẹ́yọ àlè rí kàtán. Ògùn gbogbo tí ẹ̀dá bá ti ń dúpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ló mọ̀ ṣàlékún oore fún. Oore sì pọ̀ lọ́dọ̀ Ọlọ́run léyìí tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, èyí tí mí ni àti èyí tí ò mí ni. Àbí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá àwọn oore yìí jẹ́. Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ tí ó péye fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó jẹ́ pé òun náà ní ìpín àìmọ̀ kan ló yọ lójú èmi rẹ̀. Tàbá ní wákàtí márùn-ún kí lónìí, tá ń gbààwẹ̀ Ramadan, tá ń lọ sí hajj, tá ń yọ zaka, tá ń tọ́jú àwọn òbí, tá ń ṣe dáadáa sí àwọn èèyàn, kò ṣẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́hun jẹ́ tọ́lọ́hun ní kójú ń sábàbí ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì yóò wá sí láyé mọ́, wọ́n ṣe wàhálà púpọ̀ lórí wa, ó dààmú orí fìtínà tọmọtọmọ tayátayá. Allah, Ọlọ́run bá wa ṣe kẹ́ṣẹ́gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Látòrí rẹ̀ fi kárí àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ kó yẹ gbogbo wọn. Àwọn bí wa náà tí wọ́n wá sí láyé mọ́, tí wọ́n bí àwa náà, tí wọ́n bí wọ náà, tí wọ́n bẹ́ ní kọ̀ọ̀kan wa, tí wọ́n rìn lórí ìlànà yìí, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Ìkẹ́ alkìyàmọ̀, ìgẹ̀ alkìyàmọ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn. Bí a dórí àwọn ọ̀gá wa tí wọ́n kẹ́ ní kọ̀ọ̀kan wọn ṣẹ́, iṣẹ́ yìí ó lè olùkó lè jẹ́ nínú ayé, ìwé ni, òwò ni, iṣẹ́ ọwọ́ náà ni, kéwì náà ni, tó sì jẹ́ pé àwọn ọ̀gá yìí ni wọ́n ti lọ sálkìyàmà lórí dáadáa, lórí ìlànà ẹ̀sìn Islam. Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wa. Fi á dórí àwọn bàbá wa alọ́mọ́lẹ̀ gbàgbé àwọn bàbá wa Fadilati Shaykh al-marhum bi'idhnillahi ta'ala, àwọn bàbá wa Shitu Thani abalẹ́rọ ní Sàkété, gafarallahu lahu. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi tabaraka wa ta'ala Ahmed al-Fati Shitu Thani ní Sàkété, àwọn bàbá wa Khalifa, Ọlọ́run bá jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Àwọn bàbá wa al-marhum bi'idhnillahi tabaraka wa ta'ala Ahmed al-Fati Elégbédé, Ọlọ́run bá jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn. Gbogbo àwọn bàbá yìí, ìkárí gbogbo àwọn mashayikh tí wọ́n ti lọ, àwọn àìmà, àwọn du'at lọ́lọ́kan jọ̀kan, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún gbogbo wọn. Òbí tá a ti lérò wọn náà ní ọgbà àlìjánnà, gbogbo àkúgbà tá a bá pàdé àwa wọn, Ọlọ́run kó ṣe gbogbo wa ní ọmọ àlìjẹ́nà. Fi adóyè àwọn bàbá wa tí wọ́n jọ ń sábàbí iléeṣẹ́ Sunna TV yìí, àwọn bàbá wa almarhum biznillahi ta'ala, bàbá wa Sefu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run bá wa ṣekún sinmi fún wọn, bá wa yáàfin wọn, iwájú tí wọ́n dojú kọ Ọlọ́run yóò dáa. Ìkárí gbogbo àwọn òkú ìdílé wọn náà pátá yányán léyìí tí wọ́n ní lórí ìlànà ẹ̀sìn Islam yìí náà, Ọlọ́run ọba ò yẹn bá lérè níbi tó ti lérè insha Allah. Àwa kí àwọn òbí wa tí wọ́n kú láyé fún wa, àmì gígùn, àlàáfíà rẹ̀, ìfọ̀kànbalẹ̀, ìgbà àrísìkí tọ́lọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ń ṣe fún wọn yìí, Ọlọ́run mọ́ dá wa dúró kẹ́ rẹ̀ dúró lára wọn o. Fi adórí gbogbo àwọn àfa wa tí wọ́n kún fún wa táwọn wò bẹ́ẹ̀ láti rí àwọn bàbá wa Fadilati Sheikh Dr. Abdulhamid Shitu Thani Alao, Ọlọ́run bá wa ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú yín, Ọlọ́run ní yọ rẹ̀ lára yín o. Àbọ̀ Ọlọ́run lọ́lọ́kan ọ̀jọ̀kan láwọn lórí àwọn oore, lórí ọmọ, lórí ẹbí, lórí ìlú, lórí gbogbo àwọn tẹ̀ dì lọ́wọ́ láwọn mùsùlùmíyàt, Ọlọ́run bá wa kún yín. Àwọn fi ń fi kí gbogbo àwọn bàbá nínú ọgbà Markaz pátá, àánú Ọlọ́run, Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Àwa kí àwọn olóòtú wa nílé iṣẹ́ Sunna TV yìí tí wọ́n ń darí wa, àwọn bàbá Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, ọdún ní bàbá àdúrà láwọn ṣe nǹkan wọn ṣe yín o, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run ti ń ṣe fún yín, Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún yín. Làkàyè tẹ́ fi tó tí ò mẹ́hẹ̀ rí, Ọlọ́run níjẹ́ ó mẹ́hẹ̀ láéláyé. Ohun tẹ́yìn náà wá ní níwájú náà bùkátà tẹ́ ń wò, Ọlọ́run bá wọn sábà bíyà rẹ̀ fún yín o. Wala hayyu wala qayyum. Àfi fi kí wọn mashayikh pátá tí wọ́n jíṣẹ́ Ọlọ́run láàyè kọ̀ọ̀kan lórí iléeṣẹ́ Sunna TV nínú ìlú kọ̀ọ̀kan, lábúlé kọ̀ọ̀kan, ní kàràkàrà kọ̀ọ̀kan. Gbogbo ayé náà ń súnré àti lè rí ayé ṣe, káyìí sún lè rí àlìjẹ́nà wọ̀ náà ni. Ọlọ́run ọba ò wọ́n ṣàṣe ogun ẹ̀rọ olùfẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olùgbòwò iléeṣẹ́ Sunna TV tá ń bẹ yìí, tó jẹ́ pé lọ́sàn-án lóru nínú prógámù ayé wọn, báwo ni kalimatullahi al-ulya, báwo ni ó ṣe gbà fi mọ́ lọ sókè tí ń jẹ́ gbólóhùn la ilaha illallah. Àkíyún Ọlọ́run ní bore ń jẹ́ o. Èyí tẹ́ ń wò tẹ́ ń ṣe yìí, ẹ̀ níjọra yín lójú o. Ẹ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tẹ́ fi ṣe tẹ́ tún fi lé àwọn ọmọ lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì yín. Bẹ́ẹ̀ látòrí àwọn Alhaji wa tí a fi ọ̀wọ̀ àti àpẹni dárúkọ wọn, Alhaji wa Abdulrazak, Alhaji wa Yakub, Alhaji Musa, gbogbo yín lọ bẹ́ẹ̀ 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 lọ. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu wa huwa khayrur razikin. Ọlọ́run lẹ́ ń bá ṣòwò, òun náà ni ó dáa padà fún yín. Èṣà wa abẹ́ Ọlọ́run ọba ọba Allah, Ọlọ́run mọ̀jẹ̀ táwọ́ náà ẹni kábàámọ̀ bó lórí ìtẹ́ ń ṣe yìí òun. Àfi fi kí gbogbo àwọn ọmọ ìyá wa ní orílẹ̀ iṣẹ́ tá à ń bẹ yìí tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́, ọkùnrin bẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀, ẹ̀kẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbẹ̀yìn àwa náà tẹ́yìn náà ń wò wá, mú bàbá wa nílé lóko, bàbá wa olólùfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, à ń kíra wa yí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ohun tí a lè ní a lè fi dára wa lẹ́kọ̀ọ́ ní bàṣókí ní àyájọ́ ti tòní yóò dá lórí àwọn nǹkan kan tí a máa fi ojú rí náà nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọtí ẹ̀ka kún lẹ́yìn irun wákàtí márùn-ún, tá a bá ti kírun, tá a bá ti gbàwẹ̀, tá a lọ sí Hajj, tá a ṣe dáadáa, tá a tọ́jú àwọn èèyàn. Èyí òun yìí ni èyí tá a fẹ́ mẹ́nu bà yí, àwọn èèyàn ò kákún kan jù bẹ́ẹ̀ náà lọ. Tó sì jẹ́ pé àgbákò ní nínú ìgbésí ayé èèyàn bẹ́yìn ò bá ti rí yanjú. Ẹ gbọ́, Ìsìlámù èèyàn yóò wọ́ sẹ́gbẹ́ kan ni. Ẹlẹ́tọ̀ yóò dúró, yóò gbẹ̀tọ́ ẹ̀nà kó ló di pé ó lè wọlé sọ́dọ̀ Ọlọ́run. Òun náà ni at-tahdhir min at-tasahuli fi duyun. Ìwà ara ẹni níṣọ́, ká kíyèsára níbi máa fi gbèsè, máa fi ráre, máa kọ̀bí ara láti san gbèsè tí ń bẹ lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí náà, onígbèsè ni mí, ìwọ náà tó ń gbọ́ mi, onígbèsè ni ìwọ náà. Ẹ dákun, látẹnu ní ìlọ, ẹ má jẹ́ á fi gbèsè ká fi ojú bíntín fi wò nínú ayé, nínú Islam. Gbèsè nǹkan ńlá ni o. Ìbá ń bẹ lọ́rùn èèyàn, irun ò gbé o, wàláhì àwẹ̀ ò gbé, zaka ò gbé.
Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ ní púpọ̀ lára ohun tó dìrọ̀ mọ́ gbèsè. Gbogbo ata láníyàn tá a jẹ àwọn èèyàn lówó, tá a jẹ wọ́n ní nǹkan, tá a ní àǹfọ̀ní dọ́là fún wọn. Ẹ dákun wọn, ẹ jẹ́ ayé prógámù ayé wa padà látẹnu níyì lọ. Ìdààmú ń bẹ ń bẹ o, ìṣòro ń bẹ ń bẹ o, tí ń bẹ níwájú ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala gbàdó dídá o láṣáájì àmú yìí náà ni wọn náà ló dá wa. Wọ́n ní ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Wọ́n ní ya ayyuhal ladhina amanu idha tadayantum bidaynin ila ajalin musamma faktubuhu. Aya yìí ní sọ̀rọ̀ fún wa nípa owó yíyá, gbogbo nǹkan yíyá, dúkìá yíyá. Aya tó sì fi gùn jù nínú al-Qur'anil Karim, ọ̀rọ̀ nípa nǹkan tí ń jẹ́ ká yára wa ní nǹkan ni. Aya ni ló fi gùn jù nínú al-Qur'anil Karim. Ó gba odidi page kan tọ́lọ́hun fi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀rí pé tí ìbá ṣe kó pọn dandan, ó ṣe kókó. À kọ́lọ́hun mọ́ sọ̀rọ̀ mọ́ látòkè fún odidi page kan nípa ọ̀rọ̀ yìí pé yára yín nìkan, bẹ́ẹ̀ bá yára yín nìkan, báyìí lẹ́ẹ̀ ti ṣe, báyìí lẹ́ẹ̀ ti ṣe. Káwá sọ pé wáyà yẹn à ní wá kọ́ bí ara sí wàhálà wa o. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala, ó ní ntí ẹgbẹ́ Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala gbọ́ tẹ́ yóò ń gbàgbọ́ òdodo. Idha tadayantum bidayni. Ló bá di pọ̀rọ̀ bí gbèsè ẹ fẹ́ yára yín nìkan ó ṣẹlẹ̀ láàrin ara yín. Àdámọ́ ayé ni yá mi ní nǹkan, yá ọ ní nǹkan, yá mi lówó, yá ọ ní owó padà, ń dá padà, yá mi ní dúkìá báyìí, yá mi nílẹ̀ báyìí, yá mi ní àwọn nǹkan kan báyìí. Alukurani kò tí ì sí láì fi ń bẹ̀. Ẹ lè yára yín nìkan, ẹbí ká ẹ lè ràn yín lọ́wọ́ náà la fi dá yín tẹ́lẹ̀. Tẹnìkan ó ju tẹnìkan lọ, tẹnìkan ò ní tó tẹnìkan. Àmọ́ àsẹ̀yìn pé sá máa ràn yín lọ́wọ́, ẹ máa bára yín ṣe nì, ìfẹ́ ó tún máa lọ, ìfarabalẹ̀ ó wà nínú Islam, ẹ ṣe ayé dáadáa, ẹnìkan kan ẹ fẹ́ràn ara yín. Ọlọ́run ní tẹ́ ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ òun ila ajali musamma, tẹ́ ẹ débi pé ẹjọ́ sọ pé iye àsìkò báyìí ní ìdá padà fún ọ, ẹ mọ̀ sọ lẹ́nu lásán, faktubuhu. Al-Qur'ani ẹ̀ kọ kalẹ̀. Ma kutiba karra, ohun tá a bá kọ kalẹ̀ ẹsẹ̀ ẹ̀ máa ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Wa ma hufiza farra, ohun tá a bá ha sórí, mi ò tó rántí pé ǹjẹ́ 250 000 kọ́lẹ̀ yá mi gbà náà, 250 000 báwo, 600 000 ni mo yá ọ ńgbà tí ò sákọlẹ̀ lákọlẹ̀ bá ti ń bẹ̀rẹ̀ Al-Qur'ani faktubuhu, ẹ̀kọ́ ẹ mọ̀ gbé sórí pé àná 250 000 dàbí pé o fẹ́ yá mi gbà náà láà. Àṣẹ Al-Qur'ani yẹn já tẹ̀lé. Gbogbo ọjọ́ kọjọ́ tá a bá ti ń yá nǹkan, ẹ jẹ́ á wò nínú ayé wa, kí la yá, dàtú la yá, kakọ́ kalẹ̀, ìhun tá a yá kakọ́ kalẹ̀, kó wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, kí kọ̀pí wà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Òfin Al-Qur'ani Al-Karim ni. Bá a bá ti kọ́kọ́ yanjú eléyìí hùn ni, a máa wá súnrẹ́ pé báwo la wá ṣe gbà tá a fi di pípa àfẹ́ yanjú gbèsè. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ad-daynu la yukaffiruhu shahada. Ẹ jẹ́ àgbọ̀ la ilaha illallah, mo gbọ́ lọ́wọ́ bàbá aláàgbọ̀, mo kírun wákàtí márùn-ún, mo gbààwẹ̀ Ramadan, mo lọ sí hajj, mo gbààwẹ̀, mo ń ṣe dáadáa. Kò gbé o, kò gbé gbèsè o, kò tánràn gbèsè. Ẹ gbọ́ dáadáa, ọ̀tọ̀ ní irun, ọ̀tọ̀ láwẹ̀, ọ̀tọ̀ ní zaka, ọ̀tọ̀ ní hajj, ọ̀tọ̀ ní gbèsè lọ́tọ̀. Gbogbo àwọn eléyìí ni kò gbé gbèsè nítorí ìwọ pẹ̀lú Ọlọ́run lẹ́jọ́ ń ṣòwò eléyìí ń pọ̀. Àmọ́ gbèsè ìwọ pẹ̀lú ẹ̀dá ẹlẹgbẹ́ rẹ ni, tó jẹ́ pé ó gba nǹkan lọ́dọ̀ ọmọ làkejì, lọ́dọ̀ ọmọ làkejì ló ti yá nǹkan. Eléyìí ni ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ̀rọ̀ irun. Wọ́n rò pé gbà tó ti ń kírun nísìnyí, bóyá irun àbádọ́dọ̀ Ọlọ́run tó bá fẹ́ mọ́ dàrún, òun sọ fọ́nà wípé à mo sá ń kírun fún yẹn, gbèsè tí mo jẹ lágbájá. Ọlọ́run ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní òun. Àdéyínú la yukaffiruhu ash-shahada. Ẹ gbọ́ dáadáa, èyí ń kì í wà ní ọ̀dọ̀ wa bẹ́ẹ̀. Gbogbo àwọn tá à ń fi gbèsè, tá à ń fi lọ́ra, tá a ka gbèsè kún nínú ayé wa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fẹ́ ka hadith kan fún wa. Anabi fi ń sọ fáwọn sọ̀hábà ń jọ́nà. Anabi ní bẹ́ẹ̀ ṣe ń bẹ yìí ẹ̀yin sọ̀hábà, anna Rasulullahi sallallahu alayhi wa sallam qam fi ashabihi fadhakara lahum anna al-jihada fi sabilillah wal iman billahi afdalul a'mal. Òjíṣẹ́ náà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fáwọn sọ̀hábà ní ẹ̀yin sábẹ́ mi, ká jagun sí ojú ọ̀nà Ọlọ́run, ká sì nígbàgbọ́ sí Ọlọ́run sámú, nínú àwọn iṣẹ́ tó lọ́lá tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni. Faqama rajul, arákùnrin kan bá wá dìde, ó ní bẹ́ẹ̀ ni rẹ̀ Ànábì wa Muhammad. Faqala, wọ́n sọ pé ya Rasulullah, Mú pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run bá ọba Allah, ara'ayta in kutiltu fi sabilillah, tó wáyé pé mo jagun sójú ọ̀nà Ọlọ́run ni wọ́n pa mí ńkọ́, tukaffiru an khatoyaya, ṣé ó lè tánà gbogbo ẹ̀ṣẹ̀ mi tí mo ti ṣẹ̀ síwájú Ọlọ́run bá ọba Allah? Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, náà bẹ́ẹ̀ ni, ló bá jagun sójú ọ̀nà tí Ọlọ́run tó kú, gbogbo ẹ̀ṣẹ̀ tó dá ní ogun ni wọ́n jẹ́ kó parẹ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ní kó ń bẹ̀. Ẹni in kutilta fi sabilillahi wa anta sabir muktasabun muqbilun ghayr mudbir ila dayn. Ànábì ní tó wáyé pé ó lọ sí ojú ogun lóòótọ́, wọ́n pa ọ́, ojú ogun le, ó dojúkọ ogun, ó sá, wọ́n mọ̀ yí pé ogun yìí òun fẹ́ fi gbẹ ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ni, òun fẹ́ fi ti Ìsìlámù lẹ́yìn ni. Ànábì ní ó sá tí wọ́n wá pa ọ́ bẹ́ẹ̀, tó tún ní sùúrù, ó kú oríire, wọ́n ha gbogbo ẹ̀ṣẹ̀ kó mẹ́ fún ẹ̀hún. Ànábì ní illa dayn, àyàfi gbèsè tí gbèsè bá ń bẹ lọ́rùn ẹ̀ kò gbé o. Fa inna Jibrila alayhi salatu alayhi salam qala li dhalik. Jibrila ló wá sọ fún mi lónìí, wọ́n pa á sójú ogun, ó kírun, ó ṣe gbá o, ó ṣe àwo, ọ̀tọ̀ lélẹ́yìn òun ni o. Tí gbèsè bá ti ń bẹ lọ́rùn ẹ̀, gbogbo ohun tó ṣe ni kò parẹ́ o. Ànábì ní Jibrila, ohun tí Jibrila sọ fún mi, ẹ̀yin sọ̀hábà, òun nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ní gbèsè lọ́rùn, tọkàn wá wá balẹ̀ lóde òní, táwa ń ròyìn pé gbèsè yìí o, ìhun ò tí ì ba nǹkan kan jẹ́, ẹ dákun ẹ jẹ́ á padà sẹ́yìn, ẹ dákun ẹ jẹ́ á yí àníyàn wa padà látẹnu òní lọ, ká mọ̀ mú gbèsè ní yọ̀bọ mọ́, yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́ pé nǹkan lásán kan ni, ẹ mọ̀ dánwò mọ́ òun, ẹ gbọ́ dáadáa, látẹnu òní lọ, ẹ mọ̀ dánwò mọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ onígbèsè dé bí gbogbo aná ti mọ̀. Nínú rìwáyà kan tí wọ́n gbà, wọ́n sọ fún wọn pé inna sahibakum, Ànábì ní sọ bẹ́ẹ̀ o, ọlọ́rẹ̀ ẹ̀yin ará ilé yín, hubisa ala babil janna, òkú kan ló kú nínú àwọn sọ̀hábà. Ànábì ní sọ fún àwọn sọ̀hábà rẹ̀ pé ọ̀rẹ́ yín tẹ́ ẹ ló kú náà ń sọ ipò wà àlìjánà, wọ́n ti dá dúró sẹ́nu ọ̀nà àlìjánà, kò sáyè mẹ́wọ̀n, wọ́n dá dúró síbẹ̀ bìdé yìí ní pẹ̀lú gbèsè kan kẹrin àlẹ́ yìí tí ń bẹ lọ́rùn ẹ̀. Ó kírun kò lè wọ̀, ń wà àlìjánà kò lè wọlé pẹ̀lú òun, ń wà àlìjánà kò lè wọlé pẹ̀lú àwẹ̀, ń wọ àlìjánà báyìí kò lè, kọ́dà gbogbo hajj tó ṣe kò lè wọlé. Ànábì ni wọ́n ti dá dúró sẹ́nu ọ̀nà òun, ẹ̀ mọ báwo lẹ́ ṣe gbà fi yanjú ẹ̀ o. Fa in shi'tum, Ànábì ni tó bá wù yín, fàfìdúhùn, ọ̀yá ẹ̀yà tètè lọ bá sán kí wọ́n lè ṣílẹ̀kùn ọgbà àlìjánà fún. Wà in shi'tum, tó bá sì wù yín, fa aslimuhu ila adhabillahi, ẹ jù sọ́wọ́ ìyá Ọlọ́run kó mọ jìyà Ọlọ́run bọ́ bá aláàlọ́. Níkẹyìn tó kírun wákàtí márùn tó gbààwẹ̀ Ramadan, gbèsè owó olówó tí ń bẹ lọ́rùn ẹ̀ ò lè jọ wà àlìjánà òun. Èèyàn mọ̀ ìyá wa tá à ń fi gbèsè tá a fi ń ṣeré lónìí, àtẹ̀sẹ́hùn biduyun, tá à ń fi gbèsè à ń kọ́lé ńláńlá, à ń ra ọkọ̀ ńláńlá, gbogbo àwọn bíi ìnáwó là ń yá owó là ń fi ṣe àwọn nǹkan mèremère mèremère kí wọ́n lè mọ̀ wípé gbajúmọ̀ ni wá. Ọ̀dọ̀ àwọn tá a ti yá owó àdá padà, a sì ń kírun wákàtí márùn-ún, wọ́n bùlọ́kì wa o. À ń gbààwẹ̀ Ramadan, onígbèsè ó bùlọ́kì wa o. A tún fi gbèsè ńlẹ̀ síbẹ̀, a tún wá lọ sí hajj, onígbèsè tún sìn wá ní owó, ẹ bó sanwó mi fún mi kẹ́yà tó lọ sí hajj, ẹ wá ní rárá o. Àwọn bá ti yá, tá a bá ti ti hajj dé, a bá ti bí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, tá a bá ti dọ̀hùn, á yanjú ọ̀rọ̀ ẹ̀. Ha, Ànábì ní ará ilé yín wọ́n ti dé mọ́lẹ̀ sí ọ̀nà ọ̀nà ọgbà àlìjánà, kò lè wọlé o. Gbogbo wa tá à ń dibi pé ìkọjá yìí ń bẹ fún wa lóde òní, tó jẹ́ pé alexander min electorat fi kulli munasaba, gbogbo àyè kọ̀ọ̀kan kẹsà lè dá wa mọ̀ ń bẹ̀ láti máa lọ yá owó láàní san, á máa lọ yá owó. Gbogbo amrin law kana min al-kamaliyat wa taksiniyat, ohun tó jẹ́ pé kò tí ì fi bẹ́ẹ̀ kàn wá kan jù bẹ́ẹ̀ náà kan lọ, á máa lọ yá ó ní a gbọ́dọ̀ rí tìjú ń bẹ́ẹ̀. Ẹ dákun, owó la yá tán la san gbèsè yìí. Ǹjẹ́ mo ti ń retí wa? Ẹni tó yá yín lówó nísìn ń bẹ nínú ìbànújẹ́, ń bẹ nínú ìrònú, ẹ fa owó agogo tiẹ̀ sẹ́yìn, ẹ̀yin ṣayé lọ. Inú owó tẹ yá náà ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé ńláńlá, inú owó tẹ yá náà ẹ ti ń ra ọkọ̀ ńláńlá.
Nínú owó tẹ yá náà, ẹ ti rán àwọn ọmọ lọ sí skul. Nínú owó tẹ yá náà, ẹ ti sọ àwọn igi ńláńlá ń bẹ̀. Owó tó fi lọ so igi, ǹjẹ́ òyì kókó fi lọ san gbèsè nítorí Ọlọ́run? Owó tó fi lọ díbi kó tún fi lọ ra kàrí mi kalẹ̀ nísìnyí nítorí àwọn ọmọ, ǹjẹ́ òyì fi lọ san gbèsè nítorí tọ́lọ́run? Wọn ó di ọmọlẹ̀, o ò lè wọ àlìjánnà wọn. Àdìsí Ànábì wa Muhammad yìí, onígbèsè yìí, ará alẹ́ yín tẹ́ ń kígbe yín sàhábà ń bẹ lẹ́nu ọ̀nà àbáwọlé àlìjánnà, wọ́n ti dé mọ́lẹ̀ síbẹ̀, kò lè wọlé o. Gbogbo ata lọ yá owó olówó lóde òní, ẹ dákun. At-taswif wa ta'khir fi qada'i ad-dayn ma'a al-qudrati ala sadad, tó jẹ́ pé màá ó bá ti yá ń sàn, ó bá ti yá ń sàn, ó bá ti yá ń sàn, tá a sì lágbára àti lè san gbèsè onígbèsè ní kíákíá, ẹ jẹ́ á tètè sáré ní kíákíá báyìí ká lọ san. Àwa kọ́ la lẹ̀mí o, Ọlọ́run ló lẹ̀mí o, ó sì yá wa ní o. Ẹ̀mí tí wọ́n ń gbé káàkiri tó ròyìn pé àbóhun lòun lẹ̀mí, ìwọ kó ló lẹ̀mí o, Ọlọ́run ló lẹ̀mí o, báyà yóò gbá o. Gbogbo àwọn onígbèsè tó ní màá sọ, tó bá di inú oṣù tí ń bọ̀, bá di inú ọdún tí ń bọ̀, tágbára rẹ̀ ń bẹ lónìí, tètè yá lọ wọ́ ọ̀nà kó o san kó tó di pé bọ́yá ìbámu tágbára òní wá sí mọ́ ní ọjọ́ ọ̀la. Gbogbo àwa gbajúmọ̀ tí gbèsè ń bẹ lọ́rùn wa, tó sì jẹ́ pé arísìkí náà tá a lè fi san bẹ lọ́rùn lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí fàárí kan mẹ́ o. Bẹ́ẹ̀ bá kọ́lé ńláńláńláńláńlá kan kalẹ̀ lẹ́ra àwọn kan ńláńláńlá kan làwọn ọmọ yín jẹ́ àwọn èèyàn lẹ́ẹ̀ tètè pé wọ́n ṣàkíyèsí pé mo jẹ ìyá alágbájá lówó ní gbèsè báyìí o, ìyá alágbájá mo tún jẹ wọn ní gbèsè báyìí o, eléyìí ni mo jẹ wọn ní gbèsè báyìí o. Kẹ́ẹ̀tì tè yanjú ẹ̀ nínú ayé kó tó di pé ẹ fẹ́ lọ. Ẹ dá wa náà lẹ̀ ẹ̀ lé lọ o, ẹ dá wa náà lẹ̀ ẹ̀ lé lọ. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àwọn tá a bá ti di pa ya owó lọ́dọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ á gbìyànjú o, ọgbọ́n orí ò gbé o. Ẹ gbọ́ dáadáa níbi tẹ́ ti mọ̀ yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kana yatawarra wa yamtani ani salati ani rajuli alladhi kana alladhi alayhi dayn hatta yuqda anhu daynuhu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ nìkan tó yẹ pé yìí máa kọ̀, kì í fẹ́ ká sọ pé òkú kan kú kalẹ̀ nísìnyí, bí wọ́n ṣe wọ́n lọ pé àwọn bàbá ìmọ̀mù wa ní wọ́n ti gbé àmìlọ́pù kan jó, tí bàbá ìmọ̀mù tún ní béèrè pé ǹjẹ́ òkú tí mẹ́lẹ̀ yìí o, ó jẹ gbèsè àbí ò jẹ gbèsè? Bí tànábì kọ́ o, bí tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọ́. Inna nabiyya sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam utiya bi rajulin liyusalli alayhi. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n gbé òkú kan, arákùnrin kan dọ́dọ̀ ẹ̀ káni bá lè kírun sí ní ara, kó bá lè jẹ́ alibarika Anabi wa Muhammad. Gẹ́gẹ́ bí àwọn náà ṣe máa ń sọ pé àwọn bàbá ìmáàmù lágbájá báyìí ní kó wá, òun ló fẹ́ kírun sí òkú lára. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tí wọ́n gbé arákùnrin dé, faqal, anabi wọn sọ fún yín pé sallu ala sahibikum fa inna alayhi daynan. Anabi ní ilé kírun sílẹ̀ yìí lára o, ẹni tẹ́ gbé wáyìí à ẹ ti rí. Anabi ní ilé kírun sí lára sẹ́ pé gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, ẹ̀yin fún ara yín ni kẹ́ ẹ kírun sọ sára ẹni tẹ́ ẹ gbé wá pé kémi ànábì kírun sí lára, ẹ kírun sí lára, gbèsè ń bẹ lẹ́rùn ẹ̀, bẹ́ẹ̀ bá di déwájú Ọlọ́run, ẹ̀yin lẹ́yìn gbé ìrun sí lára, ẹ ṣe mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam de. Ẹ wà ànábì níbi tí gbèsè lágbára dé, ó mọ̀ yín pé ní wákàtí márùn-ún ni o, ó mọ̀ yín pé ń gbà Ramadan náà, ó mọ̀ yín pé ń ṣe dáadáa wa, àmọ́ ànábì ni la àní mi ò ní kí àbí tẹ́ ẹ bá ti sẹ́ gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀. Gbogbo ìmáàmù, gbogbo bàbá ìmáàmù ní òde òní adáná àbá àdáná báyìí, tá a bá ti débì kan nínú wáàsí tó ẹ ká ṣe fún àwọn ọmọ olókùn náà, ẹ lákìyèsí bàbá tó lọ àtìyá tó lọ sí wọn ò jẹ́ gbèsè, àwa ò ní rántí eléyìí wọn o. Ibi tá à ń lọ ní tí ń bẹ nínú móhù tiwa yìí náà, òun náà ni òun tó sì jẹ́ pé ìkọ́ṣe Ànábì wa Muhammad yìí tá a bá ń lò á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ olókùn tí bàbá rẹ̀ bá kú àbí ìyá rẹ̀ bá kú, yóò fẹ́ tètè gbìyànjú ní gbèsè oníbẹ̀lẹ̀ tí ó di pé bàbá ìmáàmù ò ní máa dé ta kó tún máa béèrè pé ṣé ìyá yín ò jẹ àwọn èèyàn ń gbèsè, ṣé bàbá yín ò jẹ àwọn èèyàn ń gbèsè. Àmọ́ wọ́n tún béèrè bẹ́ẹ̀ lóde òní mọ́. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi tó ka gbèsè tó kàkúndé tí ò fi ṣe ẹ̀yẹ gbèsè táwa mú ní yọ̀bọ́kẹ́ lọ́jọ́ títò ní tá a kàkún, tá a mọ̀ yí pé kankan bẹ́ẹ̀, tá a mọ̀ yí pé wàhálà ní ìṣòro ni fún wa lọ́jọ́ ọ̀la. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ kọ òkú kalẹ̀ tí ìkírun sí òkú lára, nítorí pé ó bá ti rí pé òkú yìí òun ó jẹ gbèsè, gbèsè ń bẹ lọ́rùn Ànábì náà, ẹ̀yin ẹ lọ kì í sí lára. Àmì Ànábì wa Muhammad pẹ̀lú ṣàkíyà ẹ̀mí Ànábì wa Muhammad yìí o, Ìyìn lè kírun sí gbogbo ẹni tí ó bá ti di pé ó jẹ gbèsè báyìí tí à ń sọ fún yín pé ẹ san gbèsè fún ná ká tó lè kírun sí lára. Bẹ́ẹ̀ bá ti san, ànábì lòun ò lè ṣe òun. Eléyìí ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa tó jẹ́ pé gbèsè ń bẹ lọ́rùn wa, àkákún àtúnṣe ayé pẹ̀lú èyí pé kò sí wàhálà, gbogbo ọ̀nà tí ó bá gbà náà ni kó gbà. Ohun tí ó gbà yóò gbà o, tó bá ti dálkìyámọ̀ onígbèsè pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ayé nìkan àti gbìyànjú ká san o, nítorí owó sí lálkìyámọ̀ tá a fi san o. Gbẹ̀yìn ọmọ ìyá wa nínú Islam, gbẹ̀yìn ẹ̀gbọ́n wa, ẹ̀yìn àbúrò wa, kò sẹ́nìkan tí ò ní gbèsè lọ́rùn. Ẹ jẹ́ á gbìyànjú ká má tó fi ṣeré mọ́, ẹ jẹ́ á gbìyànjú ká lè rí ọ̀nà àbáyọ ní kíákíá fọ́nà gbèsè wa. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala kó kún wa o. A máa tẹ̀síwájú fi kún. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá ń bọ̀ wá nípa ìwà ara ẹni níṣọ́ níbi máa fi gbèsè tí ń bẹ lọ́rùn wa, ìmọ̀ kàkún nínú ayé. Akí Ọlọ́run, akí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ràn wa mùsùlùmí.
Asalaamu alaykum warahmatulahi.
Tí ń pè wá sákìyèsí gbogbo ohun tó lè kọ díẹ̀ sí wa, gbogbo ohun tó lè kó bá wa, táwa mọ̀ fi ojú inú wò yìí pé kínní kò sẹ́sẹ̀ kankan bẹ́ẹ̀. Àmọ́ rò yìí pé àbí owó ni mo sá yà lọ́dọ̀ ẹ̀, kò sá sí wàhálà kan. Àníyàn olófìyà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith Thawban radiyallahu ta'ala anhu ó gbà wá. Qala, Ànábì ní idha faraqa ruhul jasad, níjọ́ ẹ̀mí bá ti kó lára wa, lára wa kọ́ lálẹ́ mi o. Ẹ rí i pé gbogbo alágbára ayé wọn ọ̀rẹ́ mi dì mú báyìí pé kó mọ́ lọ o. Ẹni tó ní níjọ́ tilẹ̀ bá ti mọ́, lọ́ bá ti yọ kó nínú ara báyìí. Wa huwa bari'un min thalathi dakhala al-janna. Tẹ́mi ní bá ti mórí bọ́ níbi nǹkan mẹ́ta tá a fẹ́ kà yìí, ẹ̀mí ni ó ti di ọmọ àlìjánná. Ẹ̀mí rẹ, ẹ̀mí mi, ẹ̀mí gbogbo wa, ǹjẹ́ ó bá ti bọ́, tẹ́mi ni tó bá sì mórí bọ́ níbi àwọn nǹkan mẹ́ta tá a fẹ́ kà yìí, tẹ́mi ni bá ti mórí bọ́ níbi àwọn nǹkan mẹ́ta tá a fẹ́ kà yìí, ẹ̀mí ni ti lọ́mọ àlìjánná. Alákọ̀ọ́kọ́, Ànábì ní alkibru. Ìgbéraga ò sí nínú ayé ẹ̀. Gbogbo ohun tọ́lọ́hun bu ẹlòmíì, ìgbéraga ni, kíbrìyà ni, mótómótó ni, kò náà ní ẹnìkan. Àìlẹ́kọ̀ọ́ ó kú níwà títí ó tún kú sọ́lọ́hun. Àìlẹ́kọ̀ọ́ ó tún kú sáwọn òbí, àwọn ọ̀rẹ́. Ìgbéraga níjọ́ tí bá ti ń bẹ nínú ìgbésí ayé ẹ̀, tó lóhun kírun, tó lóhun gbàwẹ̀, tó lóhun jẹ́ nǹkan kan, ó ti kó bá ọ̀hún. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àdẹ́yìnù. Níjọ́ ẹ̀mí bá bọ́, tí wọ́n fi gbogbo ìgbésí ayé ẹ̀mí ni tí ò sí gbèsè kan lọ́rùn ẹ̀, tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ń ṣe wọn náà ni, ẹ̀fẹ́ eléyìí lẹ́kọ̀ọ́ mọ́ lọ́gbọ̀n àlìjánnà. Ẹlẹ́ẹ̀kẹta, algulul, òun náà ni khiyanatul amana. Dọ́wọ́ bá ti jàǹbá àmánà àwọn ẹnìkan, aláṣìntà. Nǹkan mẹ́ta yìí, wò gbésí ayé ẹ̀, kẹ́ni kọ̀ọ̀kan wa kájọ wò gbésí ayé ara wa, kéèyàn tó lè mórí bọ́ níbi nǹkan mẹ́ta yìí, kó dìrọ̀ mọ́ Islam dáadáa, kó dìrọ̀ mọ́ Ọlọ́run. Àwọn èèyàn sì ń bẹ tí wọ́n jẹ́ ní Ọlọ́run tó jẹ́ kí wọ́n mórí bọ́ nígbà tí wọ́n ká ayé kún. Gbogbo àwa tá ń ka ayé kún lóde òní, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, àjọ ń sùn, àjọ ń jẹ, àjọ ń mu, àjọ ń ná, àjọ ń jí ni.
Báwo láwa ṣe gbà tí ó fi dibi pé bánàbí ṣe kà yìí tá a gbìyànjú tí ò ní sí nínú ìgbésí ayé wa? Ìkànnù gbèsè ń bẹnu tánàbí kà o. Bẹ́ẹ̀ mi bá ti bọ́ gbèsè ni tí ó sì bá ti wọlé lọ o. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún yín pé nafsul mu'minu mu'allaqatun bidaynihi hatta yuqda anhu. Bókù bá ti kú lọ́dọ̀ tí wọ́n mì ní sìn, àmọ́ palẹ̀ mọ́. Báwo ni sìtúrà, báwo la fẹ́ ṣe gbà, ọ̀tún ń kọ́, òsì ń kọ́, ẹ ti ṣe gbá, ẹ ti ṣe àwọn iṣẹ́, ẹ ti ṣe palẹ̀ mọ́. Àwa ò ní béèrè pé yóò jẹ gbèsè, a ká gbèsè kún, àwa ò ká gbèsè kún nínú àwọn nǹkan tí ó lè kọ́ dí òkú níbi àìmọ́ríkẹ́ Ọlọ́run, àìmọ́rí àforíjì Ọlọ́run. Àwa ò ká kún nínú Islam lọ́dọ̀ wa ń bí. Àmọ́ ìwé tó bá ti yá òun pẹ̀lú Ọlọ́run, wọn mọ̀ yẹn ju ara wọn. Tọ́rọ̀ ò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Òun là Ànábì ní nafsul mu'min mu'allaqatun bidaynihi. Mùmíní ni òun ti ń kírun, Ànábì ní ẹ̀mí ẹ̀ wọ́n so kọ́ mọ́, wọ́n so báyìí, wọ́n fi kọ́ sọ́run gbèsè tó jẹ. Hatta yuqda anhu, títí di gbogbo àwọn aráalé wọ́n fi san gbèsè ní kó lọ́rùn ẹ̀ ẹ̀ ṣínà fún nísìn ọ̀dọ̀ Ọlọ́run ya. Òun làwa sì ti ń gbogbo sẹ̀rẹ̀rẹ̀ làwa ti ń ṣe ńgbà tí bàbá ti kú àtìyá yìí o. Àti mọ̀ pé ní wákàtí wọn náà ni o, àti mọ̀ pé ọláwẹ̀rẹ̀ ah oní jihad ni o, ah ẹni Ọlọ́run ni o. Ẹ dákun, nǹkan ẹyọ kan ṣoṣo tó lè blọkí òkú ni òun là nẹ́bí sọ yẹn o. Táwa ń ròyìn pé òkú ti lọ, ó ti di ẹlẹ́kùn àlìjẹ́nà, ibo ní lọ ẹlẹ́kùn àlìjẹ́nà kẹ̀, gbèsè ńkọ́? Wọ́n sọ ẹ̀mí nìkọ́ sọ́run gbèsè ní títí àwọn ará ilé ẹ̀ wọ́n fi yanjú ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó sọ fún wa yìí lẹ́ẹ̀fì rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé Ànábì wa Muhammad máa ń wá ṣọ́jú nípa ohun tí ń jẹ́ gbèsè. Inna nabiyya sallallahu alayhi wa sallam kana yasta'idhu bi kathrati min ad-dayni. Ànábì máa ń wá Ọlọ́run níṣọ́ púpọ̀ nípa ohun tó bá ti jẹ mọ́ gbèsè. Ànábì fẹ́. Ànábì fẹ́. Faqala lahu rajul, arákùnrin kan sọ fún pé ya Rasulallah, mo pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run, ma akthar ma tasta'idhu min al-mugrim. Faqala Rasulullah sallallahu alayhi wa kí ni nǹkan tó jẹ́ pé gbogbo gbà ó sá máa wá lóhùn níṣọ́ nípa rẹ̀, nípa rẹ̀, nípa rẹ̀, ṣé ọ̀rọ̀ gbèsè yìí náà ni ló lè tó bẹ́ẹ̀? Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì ní kò lè yí ọ. Ànábì ní inna ar-rajula, tó bá ti rí yàn láyé, idha gharima, tó bá ti kó sínú gbèsè tí ò lágbára àti lè ti fi bó ṣe kí ni àti lè san gbèsè ni, Ànábì ní ìṣòro ti dé bẹ́ntọ̀hún. Ànábì ní hadatha, tí bá ń sọ̀rọ̀, fakadhaba, yóò wọn parọ́. Wa idha wa'ada, tó bá ti ṣàlùkáwà ní fáwọn èèyàn, ahalafa, yóò máa yapa àlùkáwà ní. Ló fi jẹ́ pé lòun fi mọ́ ń sọ pé gbogbo gbèsè sẹ́, Ànábì ní òun ò fẹ́ ọ̀rọ̀ onígbèsè dé. Ẹ rí i pé àwọn ènìyàn tí wọ́n bá ti jẹ àwọn èèyàn lówó, ọkàn wọn wà balẹ̀, ọkàn wọn ò lè báyìí, gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Ànábì ní irú wọn là ń sọ. Wọn ní kí ni gbogbo bí wọ́n bá lè pa àwọn lẹ́jọ́ sí, kí wọ́n pa àwọn lẹ́jọ́ síbẹ̀. À bí wọ́n bá lè pè ọ́ lẹ́jọ́ sí títa ayé yìí, tó bá wí níbẹ̀, ò lè wí ní tàlkìyàmà. Bó o bá mọ àwọn èèyàn pé ẹ èló ló yá mi tẹ́lẹ̀, ó bá ti di pé pàdé oṣù yìí mọ̀ san 50 mille fún ládùúrò mílíọ̀nù tó yẹ ẹ ló wá dá padà sẹ́ni tó fẹ́ ba dúkìá tiẹ̀ jẹ́. Bó o bá lo agbára náà láyé, ò lè lo lálkìyàmà. Bó o bá lò, ò lè lò nínú sàárè. Níjọ́ o bá ti kú, ẹ̀mí rẹ báyìí, o kò wọ́kọ́ ló lẹ̀mí mọ́. Onígbèsè ọkàn ó balẹ̀ ńgbà nìkan, ó bá ń ba ilé yìí náà lónìí, bá mi sókọ́ síbẹ̀ dìgbà tí ó dìbí pé wọ́n san òun mi fún mi. Òpin tẹ́ ń lo agbára lóde òní tó yẹ kẹ́ ẹ mọ wá ìṣọ́ nípa gbèsè pé Ọlọ́run ọba yìí ti ń bẹ lọ́rùn wa bá wa san. Ọkàn ẹlòmíì yóò jẹ tán, àkànmọ́lẹ̀ ní káàkiri, ilé aláàfáà ní káàkiri, ilé wòlé ní káàkiri. Ó ń dààmú ara ẹni. Olówó gbawó ẹ, ẹ gbọ́ dáadáa, olówó ṣe kínní yóò gbawó ẹ, nítorí ìgbà tí ń yá ọ ń yọ kínní, ó yá ọ ní ìyá ọmọlúwàbí èèyàn yìí pé kó o lè fi jẹ́ èèyàn ni, kò yá ọ ní ìyá yìí pé ká lọ́jọ́ pàdé nílé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gbèsè míì lónìí tí wọ́n yá àwọn ẹlòmíì lónìí tí wọ́n yá wọn ní dúkìá tí wọ́n dẹ̀yàn bù ṣe, ọkàn wọn wá balẹ̀ báyìí ní gbogbo bí tí ẹ bá lè pẹjọ́ sí ni ká ẹ pẹjọ́ sí òun, mi ò ní lọ́wọ́ o, tí sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìwọ tí wọ́n yá olódò ẹ̀ fọkàn balẹ̀, Tó bá jẹ́ mùmínì ní òdodo, fọkànbalẹ̀, ó gbàwó ẹ̀. Ihun tó yá ni tóun fẹ́ kàkún ni, ó gbàwó ẹ̀. Láàfin pé gbogbo èèyàn ọmọ mùsùlùmí oníwákàtí márùn-ún aláwẹ̀ Ramadan kọkàn wa mọ́ lè débi pé tá a bá yá owó ká mọ̀ sàn án. Ẹ gbọ́ dáadáa, ẹ mọ̀ jẹ́ àfi ṣeré mọ́. Bàbá jẹun fàárí kan níta, tá a kọ́lé, tá ń lọ lá, tá ń lo nǹkan kan, tá ń lo òpó kan, tá ń lo iyì kan, tá ń lo kàrámọ̀ kan, ẹ jẹ́ á lọ yẹlé wò ṣáwọn gbèsè wa ti ń bẹ ní kọ̀rọ̀ ṣá ti san. Bàbá san, kò sí fàárí kan bẹ́ẹ̀ o. Ẹ̀mí wa wọ́n so kọ́ ni o. Lẹ̀kùn àlìjẹ́nà báyìí wọ́n mọ̀ wọ́n búlọ́kì wa síbẹ̀ ni o. Ohun tí bá ti mú ànábì tí ń sọ pé ẹ lọ kírun sí eléyìí lára, yìí fẹ́ kírun sí lára, wọ́n ti dé mọ́lẹ̀ síbẹ̀. Dáa ni wọ́ fáàrí kankan ò sí níbi pé kí mùsùlùmí kú kọ́kàn rẹ̀ fúyẹ́, kára rẹ̀ balẹ̀, káwọn ọmọ ní kò sí gbèsè kan lọ́rùn bàbá wọn, lọ́rùn ìyá tàwọn, lọ́rùn ẹ̀gbọ́n tàwọn. Oníwákàtí márùn-ún ní gbogbo àwọn gbèsè tí ń bẹ ń bẹ àwọn ti yanjú ẹ̀. Alhamdulillah. Àkàìmọ̀ yòókù ní bẹ nínú sàárè lọ́wọ́lọ́wọ́, mahbusuna biduyun, wọ́n ti dè wọ́n mọ́lẹ̀ sínú sàárè nísìnyí pẹ̀lú gbèsè tí ń bẹ lọ́rùn wọn. Òun ni wọn ò lè wá sí ẹnu, wọn ò lè kó lọ́rùn nísìnyí kí wọ́n wá sí ẹnu kí wọ́n sọ fara yìí pé mo jẹ ìyá alágbájá lówó, mo jẹ bàbá alágbájá lówó, iye báyìí ó há síbi báyìí. Òun nísìnyí ló sì jó ní wákàtí márùn-ún nísìnyí, gbèsè ló sì dé mọ́lẹ̀ sínú sàárè yìí nísìnyí. Báwo la fẹ́ ṣe gbà fi wá mọ́? Nífi máa ó gbọ́dọ̀ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa tá a jẹ́ mùsùlùmí pé njọ́ a bá ti ń jẹ gbèsè ká máa kọ́ kalẹ̀ ká fi mọ́ àwọn ọmọ wa. Faktubuhu, alukurani yẹn kọ́ kalẹ̀. Ojoojúmọ́ bí gbèsè bá ń lékún ni o máa kọ́ kalẹ̀ síbẹ̀, bí bá ti ń lékún ni o máa kọ́ kalẹ̀ síbẹ̀. Bó bá ti ń san kankan, àwọn ọmọ ọmọ yìí pé o ti ń san kó máa wà lákọọ́lẹ̀, nítorí ọjọ́ o bá fẹ́ lọ lójijì, báwọn ọmọ bá fẹ́ sanwó níṣẹ́ ọkàn wọn ó balẹ̀ pé àwọn bàbá àwọn ohun yẹ báyìí gbèsè báyìí ní bẹ́ńlẹ̀, wọ́n sì ti lọ rí àwọn onígbèsè wọn yanjú ẹ̀. Ìsinmi ó wà bá ọ nínú sàárè. Àkàìmọ̀ yòókù lọ́wọ́lọ́wọ́ nísìnyí ló nídìí pé káwọn ẹbí wọn bá wọn sanwó. Àwọn làwọn ẹbí ń ṣe fàájì lẹ́yìn òkú yìí nísìnyí. Wọ́n pa àwọn afá, àwọn pa àwọn aláre, wọ́n ṣe fàájì lọ, lókun bẹ nínú ìbànújẹ́. Àwa náà ta bẹ láyé nísìnyí, tó bá ṣe pé tasawul bá ń dé bá wa, tó ṣe pé àkákún ẹ láti lè san gbèsè onígbèsè fún wa, Ọlọ́run má jẹ́ kí tiwa náà já síbẹ̀. Wákàtí márùn-ún yóò blọ́kẹ́ o, ààwẹ̀ Ramadan yóò blọ́kẹ́ o, zaka yóò blọ́kẹ́ o, hajj yóò blọ́kẹ́ o. Ló fi jẹ́ pé gbogbo àkúgbà tá a bá fẹ́ yá owó, ẹ jẹ́ yá pẹ̀lú àníyàn tí ó dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọlọ́lọ́run mọ̀ ìpá ní bùkátà ara wa. Nínú hadith tí Abu Hurairah gbà wá, kò sí àní bùkátà ara wa nínú ayé náà ni. Kò wá sí ẹnìkan ní mẹ́láyé tí ó jẹ gbèsè, àmọ́ níyàn tẹ́nì kọ̀ọ̀kan fi ń gba owó tí fi ń lọ yá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń sọ fún wọn pé man akhadha muwala nas, ìjọkíjọ tẹ́nìkan bá ti lọ gba owó lọ́dọ̀ àwọn èèyàn, àbó yá nǹkan kan, àbó dúkìá kan, ó yá, yuridu adaaha, àníyàn tó fi lọ ya náà ni pé Ọlọ́run, mo láníyàn àti dáwó yìí padà, mo láníyàn àti dá nǹkan yìí padà. Adallahu Allah, adallahu anhu, tágbára rẹ̀ ò bá sí mọ́, Ọlọ́run ò bá san. Ẹni kò láníyàn àti bàtọ́mọ́là kejì jẹ́, ó láníyàn pé ṣòro ló dé, Ọlọ́run bó ṣe bòmí láṣìírí á, àfi kí n tètè dá a lóhùn padà. Lọ́lọ́run wá lu agbára rẹ̀ lórí rẹ̀ ńgbà náà pé wọ́n ò lè rí lè san. Ọlọ́run ní èmi Ọlọ́run máa dúró máa san lórí àníyàn. Wàmẹ́lẹ̀ àkàdá, ẹni bá lọ gba owó lọ́dọ̀ ẹnìkan, ló gba dúkìá kan lọ́dọ̀ ẹnìkan, ló lọ yá nǹkan, yuridu ìtìláfà, ó lọ gba láníyàn pé gbogbo ọ̀nà kọ́nà tí ó bá gbà náà ni èmi ò lè san eléyìí o. Bàbá egbile makuna ni bàbá para wa náà lápara wa o. Atlafahullah, Ọlọ́run ò ní jẹ́ orí san, yóò sì jẹyà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ tí ń wó yàtọ̀ nísìnyí, gbogbo àwa tá ń yá nǹkan lọ́dọ̀ èèyàn, ẹ jẹ́ ká níyàn wa dáa. Bó bá lọ yá nǹkan tó fi lọ kó nǹkan jọ, kò ní lálùbáríkà o. Ẹ bá ń lálùbáríkà, ó kú kó ń díẹ̀ o, wàláhì ó kú. Àwọn ọmọ ẹ ń padà ta, ìyá rẹ̀ ó sì mọ retí ẹ̀ lálùkìyàmà. Tó àníyàn tó fi ya àníyàn ni ò dáa. Ló fi jẹ́ pé gbogbo àwa tá ń yá owó, tá ń yá nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, ẹ gbìyànjú, ẹ jẹ́ á dá a padà fún wọn lásìkò wọn.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ alẹ́ kọ́ yìí, wọ́n mọ̀ pé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé tá ń lò yìí nísìnyí, gbèsè ó ti sọ ẹlòmíì di aláàbò ara. Gbèsè ti gbé ẹlòmíì, ó sì tension, ó ti wọnú tension lọ báyìí. Ẹlòmíì nísìnyí gbèsè ò jẹ́ ó lè gbélé mọ́. Ẹlòmíì nísìnyí gbogbo dúkìá tó ní ó ta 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 kò kájú gbèsè mọ́. Allah, láyé tá ń lò nísìnyí, ẹ̀rì pa àwọn ẹlòmíì ń sùn mọ́, gbèsè pọ̀, ìrònú ni ní gbogbo gbà. Ẹ jẹ́ á mọ̀ ọba ara wa, gbogbo nǹkan tá a bá fẹ́ yá ká wo bá a ṣe tó ká tó lọ yá nǹkan ni. Ohun tá a bá ti lè lágbára àti lè san lọ́jọ́ ọ̀la, tágbára wa ò bá ti ká, ẹ dákun ẹ má jẹ́ á lọ yá. Àìmọ̀ ọba ara ẹni ní jẹ́ kẹlòmíì doni gbèsè níbí lọ́hùn lọ́tún lósì, gbèsè wa pọ̀ kọjá débi wípé yóò lóhun fẹ́ lágbára àti sánmọ́. Táyé ò sì le bẹ́ẹ̀. Bó o bá mọ̀ ọba ara rẹ, ò ní kó sínú, ò ní jì sọ́fìn ọ̀pọ̀lọpọ̀ àwọn gbèsè tó jẹ lónìí tó lè fi gbélé mọ́. Ò lè sùn ojoojúmọ́ ní nílé dòtó nísìnyí. Ogun tàǹsíọ̀n wọ́n náà ni wọ́n ń kọ́ fún lójoojúmọ́ yìí nísìnyí. Torí gbèsè yìí náà nísìnyí kò sórun mọ́. Ẹlòmíì ti paralyze nítorí gbèsè, bàtìmọ́dé kẹ́ ẹ ti débẹ́ lómi nítorí gbèsè. Ayé ò le tó bẹ́ẹ̀ o. Bó o bá ṣe mọ ni o dúró. Àmọ́ o bá lóun fẹ́ dá lọ́dọ̀ àwọn èèyàn láyé, ó jì sọ́fìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú ayé, kó mọ́ yà wá lẹ́nu. Gbogbo àwọn tí wọ́n jẹ gbèsè, Ọlọ́run bá wọ́n ṣàbẹ́ni kọ̀ọ̀kan wọn san, kó fi wá láyà balẹ̀. Ọ̀nà àbáyọ man asqalatuhu duyun, fẹ́ni tó jẹ́ pé gbèsè ó ti kọjá bá a ṣe ń rò ó. Ìlàjú rẹ̀ ń bẹ, ọ̀nà àbáyọ ń bẹ fún, ìwòsàn ń bẹ fún. Alákọ̀ọ́kọ́, gbogbo àwọn tá a jẹ gbèsè tágbára ò sí, alayna al-iqbal, alayna bil-iqbal ala Allah, ẹ jẹ́ á darí padà sọ́dọ̀ Ọlọ́run. Wa kathratul istighfar, ẹ jẹ́ kún fáforíjì púpọ̀. Wa luzumil faraid, ẹ jẹ́ á dúnímọ̀ àwọn wákàtí márùn-ún, ọ̀nà àbáyọ nìyẹn o. Wajtinabul haram, ẹ jẹ́ á jìnnà sí gbogbo ntọ́nà òṣèlè wọ̀. Wal iktharu mina du'a, ẹ jẹ́ wá pọ̀ fàdúà. Wa husnu zanni war raja billah, ẹ jẹ́ alá ní ipò lóhùn ló lè bá wa yanjú bùkátà yìí, ọ̀nà àbáyọ nìyẹn. Gbogbo ẹni tí gbèsè ń bẹ lọ́rùn ẹ̀, tí wọ́n gbé lọ lédò tó, tí wọ́n ní tàǹsíyàn náà pọ̀, ó mọ́ńté ni, ó lọlẹ̀ ni, paralysie ti fẹ́ mọ wọnú ẹ̀ ni, kò sùn dáadáa mọ́ lóru, ẹ dá a padà yìí pé kó padà sí ọ̀dọ̀ ọba tí ìjẹ gbèsè tí mọ́ bá ẹ̀dá san, kó padà kó lọ kún fàforíjì wákàtí márùn-ún, náfìlà ni, àwẹ̀ ni, kó padà sí díẹ̀, kó kún fàdúà, kó lánìyàn ipò náà ló lè bá òun yanjú ẹ̀. Tó bá wà níbẹ̀ wọn Adam yayas, kó má wàá já kàn yín pé òun ò lè san gbèsè yìí láyé mọ́ òun. La taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a. Má yá kàn níbi ìkẹ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala o, Ọlọ́run ìkẹ́ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ọ̀nà àbáyọ láti ká fúnra wa yìí. Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, ọ̀kan nínú àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, nínú àwọn ẹrú ọba ńjọ́ kan, ó ní rẹ̀ Ali, ohun tí ń bẹ ní àárín èmi rẹ tí mo lè ní mo fẹ́ san owó orí tí ń fi di ọmọlúwàbí yàn, agbára ẹ̀ ò sí fún mi. Ali wọn sọ fún yín pé kò le tó bẹ́ẹ̀. Àwọn gbólóhùn kan bẹ tánàbí kọ wa, bí ò bá tiẹ̀ rí tèmi, mo tiẹ̀ gbọ́ tèmi. Àwọn gbólóhùn kan bẹ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kọ wa pé gbogbo ẹni tó bá ti jẹ gbèsè láyé kó mọ wí gbólóhùn yìí. Ali ń sọ bẹ́ẹ̀ fún ọmọ náà jọ ni pé nǹkan kan ò le tó bẹ́ẹ̀ lónìí, ṣé títí tó bẹ́ẹ̀ ni? Ó ní àá bẹ́ẹ̀ ni.
Anabi wa Muhammad wọn sọ fún wa nínú ó ní àdúrà tó yẹ ká máa ṣe ni pé gbogbo onígbèsè lọ́rùn, Allahumma kfini bihalalik an haramik wagnini bifadlika amman siwak. Àdúrà náà nìyẹn. Allahumma kfini bihalalik an haramik wagnini bifadlika amman siwak. Máa sáá ibi tó lọ ka àwọn èèyàn wọ́n lẹ̀ sí, lọ tú bẹ́ẹ̀ kú. Ó sọ fún yín pé òkúta tí wọ́n ń gbé orúkọ olórúkọ, tí wọ́n ń gbé sísà, tí wọ́n ń gbé àbí orí olè wò nìkan, gbé gbogbo eléyìí kó parẹ́ kó mẹ́ kó wá dún ní máa dúwà yìí pé Allahumma kfini bi halalik an haramik wagnini bi fadlika amman siwak. Àdúrà Nábì wa Muhammad a lè sọ bẹ́ẹ̀ fún ọmọ ọ̀dọ́ rẹ̀ yọ́nà pé mọ́ lọ ṣe bó ṣe lò kí gbèsè náà le tó láyé yìí, Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala tí ì jẹ́ gbèsè yóò bá san. Gbogbo àwa tí gbèsè ń bẹ lọ́rùn wa, ká má jà kàn. Àwẹ̀ ń bẹ ń bẹ, ìrun wákàtí márùn-ún, istigfar, àdúà, ká padà sọ́dọ̀ Ọlọ́run. Àdúà lànà mi ṣe yìí. Ẹ wọ Ọlọ́run, Ọlọ́run ní ud'uni, ẹ pè mí, astajib lakum, máa dá yín lóhùn. Kí ní bá yín lẹ́rùn? Ìwọ ló ń rò ó ń bọ̀ bá ń bí o bá ṣàdúà tó ṣàdúà dé onígbèsè pápá ní òwà bá ọ pé fara rẹ balẹ̀, mo rí i pé kò sówó kan lọ́dọ̀ rẹ, fọkàn ara rẹ balẹ̀. Ìgbàkúgbà tó bá dìbò pé Ọlọ́run bàṣírí kò san, bọ́lọ́run sì bàṣírí náà ní tó ìlé dààmú rẹ mọ́, yóò fi ọ́ láyà balẹ̀, yóò fi ọ́ láyà balẹ̀. Ọlọ́run dé sínú ẹ̀mí tiẹ̀ náà nìyẹn, yóò wá bá ọ yìí pé àà èyí ti rí mọ́ para rẹ, ayé láti bówó. Tó bá dúró ti Ọlọ́run, Ọlọ́run ó san o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi gbèsè tẹ́ ń fi ń ṣe ẹ̀yẹ, ẹ dákun, ẹ já padà sẹ́yìn. Àdúrà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pọ̀ lọ bẹ́ẹ̀ tá Nábì kọ́ wa fún gbogbo àwa tí ó dìbí pé gbèsè ń bẹ ní ọ̀rùn wa, ká súnmọ́ àwọn aláfa. Gbogbo nínú tí a lè fi ròyìn ọmọ gidi, aw waladun salihun yad'u lahu, tánàbí wí pété ẹ̀mí bá kó lára èèyàn, nǹkan mẹ́ta ní ó kù fún. Tánàbí kọ́lá ó kà lọ títí, aw waladun salihun yad'u lahu, kọ́mọ rí gbẹ̀yìn yàn, ọmọ ṣàdúrà fún bàbá rẹ̀ àtìyá rẹ̀. Ẹ dákun, gbogbo ọmọ lóde òní, a bá jẹ́ ọmọ gidi, ẹ jẹ́ á lọ ṣèwádìí. Àwọn òbí wa ń bẹ láyé ni, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ wọn pé àwọn òní wọ́n jẹ ní gbèsè kí wọ́n tó lọ sálkìyàmà. Wọ́n ti wá lọ sálkìyàmà náà ni, ẹ jẹ́ á ṣèwádìí pé ṣáwọn òbí wa, ṣé wọn ò jẹ àwọn ẹnìkan ní gbèsè, nítorí kí wọ́n lè sinmi lọ́rùn, nítorí kọ́lọ́hún lè dibi pé àwa náà tá ń bẹ láyé, wọ́n máa ṣàdúrà fún yín pé àwọn fi ọmọ gidi ńlẹ̀. Gbogbo ọmọ gidi òní tó bá di wípé a rí ìnáwó nìkan ṣe lẹ́yìn ikú bàbá rẹ̀, nìkan dásàrá ńlẹ̀, ní ṣe fàájì ni wọ́n ń jẹ ni wọ́n mu, ní ò lọ ṣèwádìí pé ń ṣe bàbá àwọn àbí ìyá àwọn jẹ gbèsè kó tó kò nu ayé. Wàhálà wà o, wàhálà wà o. Gbogbo àwa ọmọ, gbogbo àwa ẹbí, ohun tó yẹ ká dìde ká ṣe lórí òkú tó bá ti lọ, tá a fi mọ láàfẹ́ mọ dáná ìnáwó rẹpẹtẹ, ẹ jẹ́ á lọ ṣèwádìí yìí pé gbèsè wo ní bẹ lọ́rùn ẹni tó lọ kó lè lọ sinmi, nítorí kò lágbára àti padà wá sáyé mọ́ òun. Ẹ gbọ́ dáadáa, kò lágbára àti lè padà wá sáyé mọ́ òun. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam fi sọ fún wa pé ìṣfàhùn, ẹ sì pé ọmọ ìyá yín tó ti lọ tí ò lágbára kan mọ́, tùjárù, Ọlọ́run sẹ́yìn náà lẹ́sàn-án olóore o, ẹ gbẹ̀san òun, sórí òun ò lágbára kan mọ́, ó ti lọ o. Òun ní nísìnyí àkàìmọye olówó kú ló ti kú nísìnyí, ló ti wà ní abẹ́ sàárè báyìí, tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀ ni. Ta ló fẹ́ bá wọn san? Ẹ dákun, ta ló fẹ́ san? Tá a sì mọ etí wọ́n jẹ. Gbogbo gbìyànjú tẹ́ àwọn náà bá fẹ́ lọ gbà nísìnyí, tá a fi ṣe ọmọ gidi lẹ́yìn wọn, ẹ jẹ́ á lọ gbìyànjú ká lè rí gbèsè ní ká rí san, kí wọ́n lè sinmi lálkìyàmà. Àwa náà tá ń bẹ láyé tí gbèsè ń bẹ lọ́rùn wa, Ọlọ́run bá wa san tiwa náà o. Gbogbo onígbèsè, ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́sìn mẹ̀sìn tí ò jẹ́ kẹ́lòmíì jáde ńlé mọ́, Ọlọ́run mọ́ tó àṣírí wa o. Ọlọ́run, àṣírí kọ̀kọ̀, àṣírí ìta gbangba, Ọlọ́run má jẹ́ ó tú o. Ọ̀nà tẹ́nìkan kún ó gbà tí ó fi san gbèsè, ẹ jẹ́ á kún fàdúrà o. Gbèsè ṣe ohun tá a fi ń ṣe fáàrí o. Ẹ jẹ́ á kún fàdúrà, gbèsè ṣe ohun tá a fi ń ṣe fáàrí o. Ọlọ́run yóò kún wa o, yóò pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana zalamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Allahumma la tad'a lana dhanban illa ghafarta, ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا ضالا إلا رددته، ولا ميتا إلا رحمته، ولا حاجة من هوائج الدنيا ولا آخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
الله.